Jíjí tí mo jí, mo mú ṣe àjẹṣe.
Mo ti ṣòwò kọ́nà bá mi fèrè síṣẹ́ mi. Ògúngún ní sọ̀dákùn wá gbé mi sọ mí dàlájé. Ògúngún ní sọ̀dákùn wá gbé mi sọ mí dàlájé. Ọjà tí mo dákalẹ̀ kálájé bá mi fowó lọ.
Kọ̀lọ̀kọ̀lọ̀ lélẹ̀ adìẹ ní jẹ.
So ẹran ní kọ̀lọ̀kọ̀lọ̀.
Ẹran ni o.
Ah, èmi ò mọ̀ pé ẹran ní kọ̀lọ̀kọ̀lọ̀. Eléyìí nǹkan ikún.
Ikún nù, ọbẹ̀ nu.
Ikún jáde bí ikún ní òde pẹ̀pẹ̀. Ṣé a máa ṣì sún àbí?
Ẹ ti sún kẹsẹ̀ ló kù. Ó ní ikún gbogbo èyí báyìí. Ikún gbogbo ẹ̀ báyìí. Ikún gbogbo ẹ̀. Kò sí èyí tí ò sí ń bẹ́.
Sẹ́yìn lẹ máa ń pa fúnra yín?
Àwọn ọdẹ wa.
Ni wọ́n máa ń kó wá.
Bẹ́ẹ̀.
Tẹ́ bá wá kó wá.
Àwọn lọ ọ̀dọ̀ wọn, wọ́n máa ń kó wá.
Tẹ́ bá wá kó wá.
Á sùn.
Ẹ wà ní. Ṣé èrè wà lórí títà yìí?
Èrè ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kò pọ̀ ni.
Ṣe rí ìyẹn program tá à ń ṣe, á pè ní Ògo Yorùbá Gbòde. Ẹ bá wa sọ pé Ògo Yorùbá Gbòde, ẹ máa wò ó.
Ògo Yorùbá Gbòde.
Ẹ máa wò ó.
Ògo Yorùbá Gbòde.
Ẹ máa wò ó. Now, ẹran yìí bẹ ṣe tà fún wa yìí nísìnyí, àwọn èèyàn tó ń kọjá lọ, tó ń kọjá bọ̀ lẹ máa ń tà fún. Ṣó máa ń yá?
Wọ́n máa ń yá díẹ̀ díẹ̀, máa ń yá, máa ń yá, wọ́n máa ń rà.
Wọ́n máa ń rà á. Ǹjẹ́ ó ní kíkọ́?
Wọ́n ń kọ̀ alọ́gà.
Okay. Kí ló máa ń pè association yìí, ẹgbẹ́ yín?
Alápàtà.
Ẹgbẹ́ alápàtà.